Hey, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ń ṣàfihàn wípé wòlíì, ìyẹn bàbá Násírì Olúwàgbémidìde, wọ́n ní àwọn ti fi ṣọ́ọ̀ṣì lẹ̀ torí àwọn kan tí wọ́n ní wọ́n fẹ́ gbé àwọn, wọ́n fẹ́ pa àwọn assassin àbí nǹkan ni wọ́n pè wọ́n. Wọ́n láwọn sì ti ní àwọn ti escape ìyàwó, àwọn ti ní káwọn ìjọ ó yá kí wọ́n sì máa lọ lé wọn náà. Bákan náà, wòlíì Àṣẹ Òní, àwọn náà ni wọ́n ń fẹ̀sùn kàn. Wòlíì Àṣẹ Òní náà sì sọ wípé ẹnìkankan ò lè pa àwọn torí ọ̀rọ̀ kan tí ó jáde látẹnu bàbá Násírì níbi tán ti ní Olúwa jẹ́ àwọn iṣẹ́ kan fún wọn ṣáájú. Wọ́n sọ̀rọ̀ bàbá Ẹ̀sìnkáyà, wọ́n sọ gbá, wọ́n sọ oríṣiríṣi. Àwọn tó ti ń bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, wọ́n ti máa gbọ́. Ṣùgbọ́n ṣe wò ó, ìfẹ́ ló yẹ kó wà lọ́dọ̀ tèmi, ìfẹ́ ló yẹ kó wà láàrin èèyàn méjì. Àwọn táwọn èèyàn wò gẹ́gẹ́ bí adarí àti aṣíwájú, ìfẹ́ ló yẹ kó wà. Ohun gbogbo tí ó bá mú kífẹ́ wà, ó ní kí wọ́n gbìyànjú láti máa ṣe, kì í ṣe ohun tí ó máa mú ìjà àti wàhálà rògbòdìyàn dání, nítorí pé kí ni èrè wo ni wọ́n fẹ́ jẹ́ ńbẹ̀ nínú kí wọ́n jà? Àwọn tó dẹ̀ jẹ́ bí ọmọ ẹ̀yìn ẹnìkọ̀ọ̀kan wọn ló máa dúró sẹ́yìn oníkálukú náà. Eléyìí yóò sì máa fàgbọ́dọ̀ sọ nígbà tó jẹ́ pé ìjọba ọ̀run, ìjọba ọ̀run ni gbogbo èèyàn ń sọ pé àwọn ń lé. Torí ìdí èyí, ẹ̀yin èèyàn wa, máa fẹ́ fún yín láǹfààní kẹ́ ẹ farabalẹ̀ wo fídíò yìí o, kẹ́ ẹ gbọ́ tọ̀tún tòsì nínú ẹ̀. Ẹ fi èrò yín hàn ní comment section, kẹ́ ẹ dẹ̀ tún share ẹ̀ fáwọn ẹlòmíín. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun o, ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Wà láyé tí mo sì mọ̀ pé ìrandíran ẹ ò lè pa mí. 13 ẹ Nọ́sírì, mi ò lè kú. Ara ni nínú ẹ̀mí ni nínú iṣẹ́ ìránṣẹ́, ó lè rí irun kékeré báyìí tu. Ó mọ ibi tí mo bọ́ Ọlọ́run nìde.
Aṣọ ò ní lọ sí ọ̀dọ̀ wa kò ka ìwé ìtàn Babalọlá nítorí pé kì í ṣe wòlíì. Nínú ìtàn Babalọlá, nígbà tí Olúwa bá Babalọlá pàdé ní ìkejì Arákejì, ó lọ já màrìwò, ó já aṣọ, ó kó ewé, ó wá ń lọ ìlú ẹ̀ ní ọ̀dọ̀ wa. Táwọn gbogbo àwọn ọmọ ṣèṣe máa gbọ́ ẹ̀. Nígbà tó dé ọ̀dọ̀ wa tí wọ́n rí ìmúra rẹ̀, gbogbo àwọn èèyàn ló ya wèrè. Kó lọ wo ìtàn, wọn ní ó ya wèrè rí pé kí ló dẹ̀ fà á tí Babalọlá fi múra yìí, pé ìlú yẹn jẹ́ ìlú olórìṣà. Ọlọ́run sọ fún Babalọlá kó múra bí òrìṣà lọ sí ìlú yẹn láti bà májẹ̀mú òrìṣà yẹn jẹ́. Àwọn ìlú yẹn wá lè dànù. CAC Ìlọ́fà wá tẹ́wọ́ gba Babalọlá. Bí àárọ̀ yìí, ìlú yẹn, ọba bó ṣe kéré tó, ọba mẹ́ta ló wà ń bẹ̀. Ìlú yẹn ò ṣe kò ṣe é gbàdúrà bí àárọ̀ yìí pé ibẹ̀ ni Babalọlá ti jáde, nítorí pé wọ́n fún Babalọlá ní ìtumọ̀ ohun tó yàtọ̀ sí tọ́lọ́run ra. Olúwa àwọn ọmọ ogun fi ìran hàn mí. Mo wá lu tẹlifíṣàn, mò ń bá tẹlifíṣàn jà. Mo wá, ẹ̀rù wá bà mí pé irú ìran burúkú wo ni mò ń rí yìí? Báwo ni mo ṣe máa bá tẹlifíṣàn jà? Ó wà lórí mídíà wa. Olúwa wá sọ fún mi pé tẹlifíṣàn kọ́ ni mò ń bá jà o. Ní ọdún 2025, àwọn wòlíì òkùnkùn wọ́n máa dìde ogun sí mi lórí afẹ́fẹ́ o. Ogun orí afẹ́fẹ́ máa dìde sí ọ, Násírì. Àwọn wòlíì ọ, mo máa fi 2025 tú àṣírí àwọn wòlíì òkùnkùn ní Nàìjíríà fún ọ o. Gbogbo wọn máa dìde, wọ́n máa bá yín jà o. Ìtumọ̀ tẹlifíṣàn nìyẹn o, láti fi mọ̀ pé gbogbo wọn, àwọn wòlíì òkùnkùn tó wà ní Nàìjíríà o, pé ìtumọ̀ nìyẹn. Nígbà tó di January 27, ó ní Ọláwùnmí Èsìkẹ́ Ọdẹ́dọ̀yìn tó jáde, títí gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí jáde lórí bàbá kọ̀ǹfàmù, gbogbo wọn tí wọ́n jáde. Ẹ mo dẹ̀ wá dúpẹ́. Ọlọ́run dẹ̀ wá sọ fún mi nígbà náà pé gbogbo wọn tó bá ti ń jáde yìí, lọ ra Bíbélì, máa kọ orúkọ wọn síbẹ̀. Tí ọdún yẹn bá ti parí, wá màá sọ tí wàá lọ fi Bíbélì yẹn ṣe fún ọ. Jẹ́ kí àṣọ ní ẹjọ́ bá mi rí mẹ́sẹ̀gì yìí. One, àwọn bàbá wa tó ní mo disagree pẹ̀lú wọn. Èkíní, tí àwọn náà bá ti disagree pẹ̀lú irú bàbá Ẹ̀sọ́ Ládébẹ́ báyìí, tó bá ti against ìjọba wọn aṣíwájú wa rí, tóun gangan dẹ̀ sọ ní ìkejì Arákejì pé àwọn bàbá ọ̀rọ̀ gbọ́n máa mínísítà, òun rí pé tí wọ́n sọ dáa, òun máa máa pariwo ní ẹ̀yìn nínú hall, òun á máa òun ò ní lìsì sí wọn. Tó bá ti against àwọn aṣáájú, tó against ẹ bàbá Olúṣẹ̀yẹ, tó against àwọn tó síwájú rẹ̀ kí bàbá Ẹ̀sọ́ Ládélé, then àṣẹ ò ní bọ́. Orúkọ tí Olúwa dẹ̀ ní kí n kọ fún lónìí, Kí n kọ àṣẹ Ọọ̀ni rest in peace ní topic tí màá kọ fún lónìí. Kì í ṣe kó kú nípa ti ara, ṣùgbọ́n nínú ẹ̀mí, nípa ti ẹ̀mí. Tí ò bá ti kú nípa ti ẹ̀mí, ó jẹ́ pé mi ṣe wòlíì mi tí gbogbo yín lọ kọ́lẹ̀. Èkíní, àdàbí àkọ́kọ́ ni pé tí àwọn bàbá Ẹ̀sọ́lá ní bá ti fẹnu wọn sọ́rí pé àwọn náà disagree pẹ̀lú àwọn bàbá Ọ̀rọ̀gún, pẹ̀lú àwọn bàbá Olúṣẹ̀yẹ, àwọn aṣíwájú rẹ̀, then àṣọ òní ò ní bẹ̀rẹ̀ sí kú nípa tẹ̀mí. But tí wọ́n bá ti sọ́rí, àṣọ òní á bẹ̀rẹ̀ sí kú nípa ti ẹ̀mí. Number two, tí bàbá Ìskáyà, bàbá mi Ìskáyà fún ara ẹ̀ bá ti sọ wípé ní èrè pé òun lọ bá bàbá Abíára pé òun fẹ́ ṣe àwọn àtúnṣe kan nínú ìjọba, tí bàbá Abíára sọ pé kóun lọ lóde ìgbà tòun, tí bàbá mi Ìskáyà bá ti rí i pé nínú ìjọba bàbá Abíára pé àwọn kankan kan wà tí ò tó kù díẹ̀ pé ká ṣàtúnṣe ẹ̀, tí àwọn bàbá yẹn bá ti rí àwọn nǹkan kan náà pé àtúnṣe nídìí ní ìgbà tàwọn aṣáájú wọn, then àṣẹ ò ní save for life, yóò dẹ̀ borí mi. Bíbélì á dẹ̀ máa jẹ́ fún gbogbo orúkọ Olúwa máa jẹ́ fún. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, látòní lọ, àṣẹ ò ní bẹ̀rẹ̀ sí kú nípa ti ẹ̀mí o.
Ah, wòlíì Násírì, àríran tó rí i pé bóyá ni màá ṣe kádùn, wòlíì tó sọ tẹ́lẹ̀ tí ò mọ àtúnṣe, àtàtúmọ̀ àlá tó túmọ̀ àlá rere níbi nítorí àti jẹ, nítorí àti mu. Wọ́n fẹ́ kí n kú, Ọlọ́run ni ò fún wọn ṣe. Wọ́n fẹ́ kí n jábọ́, Ọlọ́run ni ò fún ẹ ṣe. Násírì, ó fẹ́ kí n kú, Ọlọ́run ni ò fún ẹ ṣe. Mi ò ní gbé ẹ ṣépè bó ṣe ń ṣépè. Èní ló kọjọ́ 5, mo fẹ́ ka count down láàrin 7 days. Násírì, tó bá jẹ́ wípé wòlíì ní ẹ̀ tó tọ́, tọ́lọ́run bá rẹ̀ láàrin kó tó pé 5 days yẹn, ó kújọ́ 5 báyìí, tí nǹkan kan ò bá ṣe mí lẹ́yìn 7 days yẹn, ó kì í ṣe wòlíì Ọlọ́run. Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá pẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀, ohun tí mo sọ yẹ kí Ọlọ́run ẹ̀ tó sọ pé ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó bínú kó sì pa mí gẹ́gẹ́ bó ṣe sọ. Tó bá pẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run tí ń ṣe Ọlọ́run ẹni mímọ́ Ísírẹ́lì, Jehovah El Shaddai, tó bá yẹ kó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, Násírì, bí ṣe ń sọ fún ẹ, yẹ kí Ọlọ́run tó ń sọ yẹn bínú. Mélòó mélòó pọ̀ Ọlọ́run tí èmi mọ̀ yìí tó dá ọ̀run àtayé kò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Násírì, Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. You are a bloody liar. Òpùrọ́ ni ọ́. Tó bá jẹ́ wípé Ọlọ́run ń sọ fún ẹ wípé kó wọṣọ òdì, Násírù, nítorí pé ó ní mo ṣẹ̀ ẹ́ ló ṣe ń ṣe léyìí. Oní adániwáyé, ọba àwọn ọba ní kò sọ kò mí mọ́ ọba àwọn ọba tó ń sọ, ọba àwọn ọba kan ni mo mọ̀. Tó bá pọ̀ yẹn, ọba àwọn ọba tí í ṣe Jehovah El Shaddai, tí í ṣe Jésù Kristi, tí í ṣe ẹ̀mí mímọ́ ní ó sọ fún ẹ pé ó bẹ́ẹ̀ sọ̀rọ̀, you are a liar. Òpùrọ́ ni ọ́. Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run tí èmi mọ̀, tí àwọn ẹni mímọ́ mọ̀ yìí, kò lè torí pé ìránṣẹ́ Ọlọ́run kan ṣe ìránṣẹ́ Ọlọ́run kejì kó ní kí ìránṣẹ́ Ọlọ́run kejì yẹn pa á, jẹ́ pé àjíǹde Jésù àti ikú rẹ̀ ti já sásán, torí ó wá kú nítorí àwọn ẹlẹ́ṣẹ̀. Ẹni tó ṣe Ọlọ́run gan fúnra rẹ̀ tó bú Ọlọ́run, ẹni tó ṣe Ọlọ́run nínú Bíbélì, adáríjì. Àwọn tí ó kan Jésù mọ́ igi, Jésù ní bàbá dáríjì wọn, wọn ò mọ tó ń ṣe, tí wọ́n kàn mọ́gi, tí wọ́n nà án. Mélòó mélòó wípé ìránṣẹ́ Ọlọ́run yóò ṣe ìwọ ìránṣẹ́ Ọlọ́run. Ó wá bọ́ sí orí social media, ó wá sọ lé. Jẹ́ kí n ṣàlàyé àwọn kankan fún ẹ. Ó kù 5 days bá sọ́ni bóyá kù 5 days yẹn, mo ń bẹ́ẹ̀ ṣe countdown ni o. Mo fẹ́ mọ̀ bóyá ń tòótọ́ you are a prophet. Tí nǹkan ò bá ṣe mí lẹ́yìn 5 days, you are not a prophet. Ha. Oh, tó bá pẹ́ 3 months tó fẹ́ fi wà lórí social media yìí náà ni, tí nǹkan kan ò bá ṣe, màá fi yí ẹ wípé ìmọ́lẹ̀ Jésù nínú mi máa ń mọ́lẹ̀ síwájú àti ṣáájú àti ṣáájú sí ni. I'm getting brighter. Násírì, tó bá pẹ́ mo gbé Jésù yìí, tí mo dẹ̀ ka Bíbélì, tí mo dẹ̀ mọ tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nítòótọ́, gbogbo tó bá sọ lódì mi tẹ̀ tí ìfẹ́ sọ̀rọ̀ sí lórí, mo fẹ́ kí ìsìn tó ní ó máa ṣẹlẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Ẹ̀yin tí ẹ wà ní àdúgbò kan náà pẹ̀lú Násírì, ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìjọ ẹ̀, ẹ̀dẹ̀ rí tó ń ṣe léyìí, ẹ̀ẹ́dẹ̀ tó sì ń lọ chọ́ọ̀chì ẹ̀ náà, ṣé yóò mọ̀ wípé Násírì ti mú yín ṣìnà? Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín nípa olùṣọ́ àgùntàn. Tó bá pọ̀, Bíbélì ní olùṣọ́ àgùntàn rere máa ń fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwọn àgùntàn rẹ̀ ni. Ẹ jẹ́ sọ ọkọ fún yín nípa pásítọ̀. Tí olùṣọ́ àgùntàn bá ti ń ṣìnà, gbogbo àwọn àgùntàn tó ń tẹ̀lé náà ṣìnà o. Tí olùṣọ́ àgùntàn bá ti ń fẹnu kọ sí ibi gíga, gbogbo àwọn tó ń tẹ̀lé ló fi ṣubú o. Ẹ̀yin tẹ́jọ́ mọ̀ ọ̀jọ́ ẹ̀, tẹ́ ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò ayé yín, ọkùnrin tí ń gbé yín ṣubú. Ẹ̀yin tẹ́ wà ládùúgbò ẹ̀, tẹ́ ẹ̀ ń wò báyìí, ẹ̀ dẹ̀ tètè fura pé nǹkan kan ṣẹlẹ̀ náà. Násírì, ẹ jẹ́ kí n tó pàkíyèsí ẹ sí àwọn ìtàn Babalọ́lá tó ní òun pa fún mi tó mọ̀ tán. Wọ́n ní èmi ò kà tán Babalọ́lá. Oh my God. Number one, ó sọ wípé bàbá oní wọ́n lé Babalọ́lá lódò ọwá ẹ. Then ó sọ wípé Ọba mẹ́ta ni oúnjẹ ní odò wa. Irọ́ ló pa, ó mọ̀ tán. Ọba márùn-ún ló ń jẹ nígbà náà ní odò wa. Àkọ́kọ́ ni Ọlọ́ta tí odò wa. Jẹ́ kí n máa ṣàlàyé rẹ̀ fún ẹ. Ọlọ́ta tí odò wa, ìyẹn ni àkọ́kọ́. Ìkejì ni wọ́n pè ní Ẹdẹ Mòrún ti ìlú Kájọlà. Ìkẹta ni wọ́n pè ní Asọ́lọ̀ ti Ìgbẹ́dẹ. Jẹ́ máa kà fún ẹ. Ìkẹrin òní wọ́n pè ní Ọba Ńlá ti Ìlà Òjìgí. Yes. Ìkarùn-ún, ibẹ̀ yẹn ní ilé tí Babalọ́lá gan wà. Àwọn ni wọ́n pè ní Ọbadọ̀fin ti ìlú Ìkọ̀tún. Ọbadọ̀fin Ìkọ̀tún, ibẹ̀ yẹn gan níbi tí ilé Babalọ́lá wà ní ìlú Odò Ọwà. Tí wọ́n bá sọ pé ọba márùn-ún ní bolo ti rí ọba mẹ́ta, bolo ti rí mẹ́ta? Ìlọ́fà gẹ́gẹ́ bí sọ lẹ́ẹ̀kan ní ọba mẹ́ta wà. Tó bá fẹ́ sọ pé mi ò mọ̀ tán, wọ́n gan ló mọ̀ tán báyìí. Tó gbọ́ mi, kò sí tó mọ̀ nínú ìtàn. Tó bá fẹ́ bá èèyàn jà, kọ́kọ́ lọ wádìí, lọ gbá research. Ní tí bẹ́ẹ̀ kọ́ wa nìyẹn. Èmi àti ẹ̀mí tí ẹ̀ ní bọ́ ọjà, ìwọ fúnra ẹ̀ wá bá rẹ̀ jà. Bíbélì sọ pé wọ́n gbẹ́ kòtò, wọn jì sí ẹ́. Ó ní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, wọ́n sì jẹran ara wọn ní àjẹyó. Ìwọ ló máa bá rẹ̀ jà báyìí, torí ó ti bá rẹ̀ jà báyìí.
Ẹ gbà mí o, ẹ gbà mí o! Àwọn èèyàn yìí sọmọ Ọlọ́run o, wọ́n ẹ ṣàyàn ìránṣẹ́ Ọlọ́run o. Ní ìmọ̀bí tí ìránṣẹ́ Ọlọ́run ti lé ìránṣẹ́ Ọlọ́run ẹ̀, nítorí pé àwọn ló kọ́kọ́ sọ̀rọ̀ sí mi kàṣẹ òní o. Ẹ gbà mí o, àṣẹ òní nígbà táṣẹ òní bá jẹ́, torí òun ló lérí pé òun fún mi ní on the 4.
Prophet Nasiri, ẹ káàárọ̀ sà. Mo mọ̀ pé ẹ máa rí fídíò mi nítorí pé màá tag yín. Ṣẹ́rí, mo jẹ́ nǹkan tó máa ń post fídíò yín lórí social media. Mo máa ń post fídíò yín dáadáa, àwọn èèyàn dẹ̀ mọ̀. Ṣùgbọ́n ó ní àwọn nǹkan tí mo ṣàkíyèsí ní láti last year. Lákọ̀ọ́kọ́ náà, ẹ máa ń sọ pé àwọn bàbá yín nínú Olúwa, mo mọ̀ pé ẹ ní nọ́mbà wọn lọ́wọ́, tán bá tiẹ̀ ṣe nǹkan, ẹ pè wọ́n sí àkíyèsí. Ṣùgbọ́n ẹ máa wá bọ́ sórí social media, ẹ defame wọn. Tẹ bá ti wá ṣèyẹn tán, ẹ wá delete fídíò. Èmi ní àwọn fídíò yẹn lórí fóònù mi. Then ẹ̀kejì, nígbà tí ṣe rántí pé Evangelist Tọ́pẹ́ Àlàbí, bẹ́ẹ̀ ṣe defame wọn náà nìyẹn. Kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ sí woman yẹn tán àti ọmọ wọn. Ẹ pè wọ́n ní aṣẹ́wó. Kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ sí wọn. Fídíò yẹn ó trend gan. Later ẹ jáde, ẹ ní ahọ́n ló gbé yín. Ẹ tún mú Evangelist Mama Bọ́lá rẹ̀, ẹ tún sọ̀rọ̀ sí wọn gan. Ẹ lẹ́ni fóònù nọ́mbà wọn lọ́wọ́ o, ẹ kàn decide láti má pè wọ́n ni. Ẹni mummy yín ni wọ́n. Tó bá yẹ pé mummy yín ni wọ́n lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó yẹ kẹ́ ẹ pè wọ́n ni. Mi ò bá yín sọ orú nǹkan báyìí rí, ṣùgbọ́n kò bá dáa kẹ́ ẹ má parọ́ níbi tí ọ̀rọ̀ dé dùn. Mo ní ìbẹ̀rù Ọlọ́run, òun ni mo ṣe ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, tí mo ń sọ yìí, because Prophet Àṣeòní tẹ́ ń sọ yìí, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Mo sọ̀rọ̀ sínú fídíò yìí nítorí pé ìtorí àwọn tí ò mọ̀dí ọ̀rọ̀, tí ò mọ̀dí ọ̀rọ̀ lórí social media. Anything tẹ́ bá ń ṣe síra yín lẹ́yìn bọ̀ lórí social media yìí, mo rí pé even in last week, ẹ kọ sórí fídíò yín pé ẹ ṣe òní RIP, ẹni wọn máa kú. Ẹ̀yin lẹ kọ gbọ́ àwọn nǹkan tí mò ń sọ yìí. But now ẹ wá ń jáde láti máa play a victim card wípé wọ́n fẹ́ pa yín, kọ́ gbà yín lọ́wọ́ wọn. Ẹ̀yin dẹ̀ lẹ bẹ̀rẹ̀. Ṣe wá rí tí èèyàn bá wá trace gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, tó bá trace ẹ̀ sórí page yín, ẹ ti sáré delete àwọn fídíò yẹn. Bẹ́ẹ̀ ni ẹ tún ṣe débi pé ẹ tún wọ aṣọ òdì, ẹ fi ṣépè fún wọn. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Wòlíì ní kò bá dáa kẹ́ ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, pé kán dáríjì, pé kọ́lọ́run kó dáríjì yín, kẹ́ wá jẹ́ kí gbogbo ẹ tán síbẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ilé ẹjọ́ lẹ máa bára yín o. Wọ́n á charge yín sílé ẹjọ́ nítorí bẹ́ẹ̀ ṣe àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹni wọ́n fẹ́ pa yín. Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ni wọ́n gbà o láti ọ̀sán àná náà ti wà ń bẹ̀ o. Àwọn mẹ́rin ni ẹnìkan nínú rẹ̀ wọ underwear tí ò ní apá. Wọ́n dẹ̀ pé àwọn èèyàn pé àwọn ò tí ì rí pásítọ̀ bẹ̀, pé àwọn máa sùn ibẹ̀ mọ́jú o, pé tó bá di òòrùn tí wọ́n bá wọnú ọgbà church tá àbá bá mi, pé wọ́n á dáná sí ṣọ́ọ̀ṣì láti jó ṣọ́ọ̀ṣì dànù. Ẹnìkan ṣoṣo tó dẹ̀ lérí ní àṣẹ òní tómi wò tó sọ pé òun gbèjà bàbá Ìsáyà, bóyá òótọ́ ló máa bá bàbá Ìsáyà lọ́ra o, bóyá àwọn aláṣẹ ìjọ CAC o, bóyá òun o, mi ò tí ì mọ̀ o. Ṣùgbọ́n ìyí tí mo torí ẹ̀ sẹ́lẹ̀ ni pé tó bá jẹ́.
DSS ni àbí lọ́ọ̀yà ni àbí court action ni, mo rò pé wọ́n mọ nọ́mbà mi, mo dẹ̀ ní wọ́n dẹ̀ ní àdírẹ́sì, wọ́n lè invite mi láti pè mí, but kò sí tó jọ bẹ́ẹ̀ o. Eléyìí àwọn mẹ́rin ni o. Ẹ gbà mí o, gbogbo àwọn tó wà church ti gba fence, wọ́n ti sá lọ báyìí o, ni wọ́n pè mí o. Ẹ gbà mí o, ẹ gbogbo àgbáyé, ẹ gbà mí o. Mi ò mọ tí mo sàwọn lórí ìjọ Àpọ́sítélì Kristi, mi ò dẹ̀ mọ, mi ò gbàgbọ́ pé bàbá Ìsáyà lè rán àṣọ mi níṣẹ́ láti wá pa mí o. Mi ò gbàgbọ́ o, àbí láti wá arrest mi, mi ò gbà yẹn gbọ́ o, àbí àwọn olóṣùgbọ́n ní tí àṣọ mi sọ nìyẹn. Gbogbo àgbáyé, ẹ gbà mí o. Inú ewu ńlá lèmi àtàwọn ọmọ mi wà, àtàyà mi, gbogbo wọn ò lè lọ school mọ́ báyìí o. Ẹ gbà mí torí Ọlọ́run o. Bí ó bá jẹ́ wípé lóòótọ́ àṣẹ òní jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àbí àwọn bàbá wa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bí ẹnìkan bá abuse wọn àbó sọ̀rọ̀ ẹ̀gàn sí wọn, nígbà tí Kórà, Dótánì, Abrahamu abuse Mose, divine action ló take o, ni Mose take o. Nígbà tí Aitofeli tó abuse Dáfídì, divine action ló take o. Nígbà tí Sedra, nígbà tí ọba tí nígbà tí ọba Ẹ̀sìkáyà pẹ̀lú Sìnàkérúbù, tí Sìnàkérúbù abuse ọba Ẹ̀sìkáyà pẹ̀lú Ọlọ́run, divine action ló take o, kó tó di pé Ọlọ́run jáde lóru ọ̀gànjọ́ tó pa 9,000 ogun Sìnàkérúbù, káwọn ọmọ Sìnàkérúbù tó para wọn. Nínú Bíbélì, àwọn èèyàn á pe Jésù ní Bẹ́sẹ̀búbù o. Mi ò dẹ̀ rí ibikíbi níbi tí a kọ́ sí pé tí ẹnìkan bá abuse àbó blasphemy ẹ, bí pé o kò lọ fi assassin máa wá, àbí kó lọ gbọ̀tẹ́ẹ̀lì lóru ọ̀gànjọ́ lẹ́gbẹ̀ẹ́ church, kó fẹ́ dáná sun ṣọ́ọ̀ṣì, àbí ó fẹ́ pa àwọn ìyàwó ẹ̀. Èmi ò mọ ibi tí àṣẹ òní àtàwọn olórí ìjọ, àwọn tó gbé ní ìmọ̀ ibi tí wọ́n ti rí o. Eléyìí fi hàn wípé wọ́n ní Ọlọ́run ni o. Tí wọ́n bá ní Ọlọ́run, àwọn nígbà tí àwọn wòlíì Báálì tí wọ́n abuse Èlíjà, ó pe divine action. Nígbà tí àwọn ọmọ wòlíì, àwọn ọmọdé tí wọ́n pe Èlíṣà ní agbárí, Èlíṣà pe divine action. Èmi ò mọ bí ẹni. Eléyìí fi hàn wípé àwọn bàbá wa tó ní mo bá wọn sọ̀rọ̀, tó bá jẹ́ àwọn ló gbé gbèsè àti wá assassin nítorí mi ò, èmi ò gbàgbọ́ àbí àṣẹ òní. Eléyìí fi hàn wípé wọ́n ẹ̀ ṣe ọmọ Ọlọ́run o, wọ́n ẹ̀ ṣe àyànfẹ́ o, torí pé a pe Jésù ní Bẹ́sẹ̀búbù o, kò dẹ̀ torí ẹ̀ mú assassin, kò dẹ̀ torí ẹ̀ gbẹ́ nìkankan sẹ́wọ̀n, kò torí ẹ̀ gbẹ́ nìkankan sínú túbú, kò torí ẹ̀ gbẹ́ nìkankan ní lọ́ọ̀yà, kò torí ẹ̀ take action, legal action kankan. Jésù fúnra rẹ̀ dẹ̀ sọ wípé àwọn ènìyàn sọ̀rọ̀ sí yín, wọ́n á nà yín ní sínágọ́gù yín, ṣùgbọ́n ẹ tújú ká, èrè yín wà lọ́run. Èmi ò mọ ibi tí àwọn wọ̀nyí ti rí o. Ẹ gbà mí ò, gbogbo àgbáyé, mi ò ṣẹ̀wọ́ o. Inú ewu lèmi àtàwọn ọmọ mi àtaya mi wá o. Inú òkú ibi kan la sápamọ́ sí báyìí o. Ẹ gbà mí o, nítorí àwọn tó wà ṣọ́ọ̀ṣì gbogbo ti sá lọ, gbogbo ti sá lọ. Inú fence náà gbà o, ṣọ́ọ̀ṣì nìkan ló wà. Wọ́n lè ṣe ìlérí pé àwọn dáná sun ṣọ́ọ̀ṣì lóru mọ́jú òní, àmọ́ wọ́n wà ní Asphalt Hotel lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì báyìí. Gbogbo wọn wà ń bá àwọn mẹ́rin ni o ni wọ́n ráwọ́ o. Bọ́ bá jẹ́ àtàkùnjá náà ti rán wa wá, mo rò pé ó yẹ ká inform mi ọ̀ ká write mi, ká pè pé lọ́ọ̀yà sí mi. Eléyìí mi ò ríbi tí èèyàn ti lọ́ àárẹ̀ ìṣèyàn lóru ọ̀gànjọ́ o. Ẹ gbà mí ò, gbogbo àgbáyé o, international wọ́wọ́, gbogbo ẹ̀yin TV station, ẹ gbà mí torí Ọlọ́run o. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Àwọn èèyàn yìí sọmọ Ọlọ́run o, wọ́n ẹ ṣàyàn ìránṣẹ́ Ọlọ́run o. Mi ì mọ ibi tí ìránṣẹ́ Ọlọ́run ti lé ìránṣẹ́ Ọlọ́run ẹ̀, nítorí pé àwọn olókọ́kọ́ sọ̀rọ̀ sí mi kàṣẹ òní o. Ẹ gbà mí o, àṣẹ òní nígbà táṣẹ òní bá jẹ́, torí òun ló lérí pé òun fún mi ní on the 4, nítorí on the 4 tó lérí. Ẹgbọ́n o, àṣẹ òní tó bá jẹ́ lóòótọ́, ọ̀pá Ọ̀rànmíyàn ló gbé jáde. Ọ̀pá tí Mósè ó gbé gbogbo ejò mì, ọ̀pá tí Mósè ó lànà sókun pípé ká. Kí ló dé tí ò lo ìpè tó lóun ní? Kí ló dé tí ò lo anointing rẹ̀? Kí ló dé tí ò lo ẹ̀mí ìwòlíì rẹ̀? Ó dẹ̀ sọ pé gbogbo àdúrà tí mo gbà fóun ìpè mo wá sọ bíi pé bí pé iṣẹ́ ìránṣẹ́ kẹ́. Kí ló wá ń bà lẹ́rù? Kí ló ń bà lẹ́rù kàṣọ òní? Kí làṣọ òní? Kí ló ń bà lẹ́rù? Kí ló ń bà lẹ́rù? Tẹ̀gbọ́n sọ pé kò sí ìkankan. Kí ló wá lé? Kí ló wá kó àwọn èèyàn káàkiri? Ẹ gbà mí, gbogbo àgbáyé, ẹ gbà mí, torí òun nìkan ló lérí àtàwọn kan, àwọn supreme, bóyá àwọn dẹ̀mí mi ò máa o ní Supreme Council. Ẹ gbà mí, gbogbo àgbáyé o, tàwọn Supreme Council àti bàbá Èsìkáyà, mo ti bẹ̀ wọ́n, mo dẹ̀ ti sọ pé ká má bínú.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.